Us to notice two things in that hymn. The first one ni pé Jésù nígbà ìdánwò. In other words, bá a fẹ́ bá a kọ̀, ìdánwò máa wá. Temptation is inevitable in the journey of life. And there is a need for us to have this understanding in us. If you go through the scripture, you see all great men of old going through various temptations. Let's start with Matthew chapter 4. The Bible says Jesus was led by the Holy Spirit into the wilderness to be tempted of the devil. When you go through 2 Samuel chapter 11, the Bible says that while the king were in war, David was at home. And on a very fateful night, he was walking on the roof and he saw a woman having a bath. But unfortunately for David, he could not control that temptation that day. And he fell. We saw Genesis chapter 16. When Sarah said to her father Abraham, "God has restrained me from having a child, so you can have my maid. Going with her, so that probably she will raise a son for us." And we saw that when Abraham fell into that temptation, God was silent for 14 years. God spoke with Abraham last when Abraham was 85. We never had God in the life of Abraham again until when Abraham was 99. Because that single temptation caused God to be silent for 14 years. So either we like it or not, temptation is inevitable. No little wonder the scripture says in James chapter 1 and verse 2 that count it all joy when you fall into various temptation. Because at the end of every temptation, there is always a promotion for those that God help in the course of it. So, in this journey that we have, temptation will come. But the only thing we need to do is we need to pray to God. We need the help of the Holy Spirit to go through it so that we don't fall into this temptation. Lórúkọ Jésù, Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Bíbélì sọ fún wa ní ìwé Kọ́ríńtì kínní orí 10 ẹsẹ̀ 13 pé gbogbo ìṣòro téèyàn lè ní láyé, gbogbo àdánwò tó lè dé báyàn láyé, èyí tó mọ níwọ̀n fún ènìyàn ni. Ṣùgbọ́n nínú àwọn àdánwò yẹn, Ọlọ́run á máa la ọ̀nà àbáyọ. So temptation will come. But if we will stay on that rock that is called Christ, there is always a way that God has prepared to come out of that temptation. But if we will not hold on to Jesus, there is tendency we will not see that way of escape that God has created somewhere. So, brethren, temptation will come. And the main purpose of temptation is to make us deny Jesus. That is why the other part of that hymn was saying that kémi má bàa sẹ́ ọ. Nítorí ìdí tàdánwò ṣe ń wá ni pé ká lè sẹ́ Ọlọ́run kí ìgbàgbọ́ wa lè yẹ̀. Ẹ gbọ́ nǹkan tí Jésù sọ fún Pétérù. Ó ní, "Pétérù, Sátánì ti béèrè fún ọ. Ó ní ṣùgbọ́n mo ti gbàdúrà fún ọ pé kí ìgbàgbọ́ rẹ kó má yẹ̀." Nítorí pé nǹkan tí Sátánì wá ni wípé tí àdánwò bá ti dé, ká ṣubú. Ìkẹta ni pé kí ìgbàgbọ́ yẹn wà ká má lè padà sínú Jésù mọ́. Ẹni tí ìgbàgbọ́ ẹ̀ bá dẹ̀ ti yẹ̀, ó ti kúrò ní ìrìn àjò yẹn ni. Lórúkọ Jésù, Ọlọ́run máa ran gbogbo wa lọ́wọ́. So let's have it at the back of our mind that temptation will come, trial will come, but we cannot overcome them by our own strength. For the scripture says, by strength no man shall prevail. And that is why we need Jesus. And that is why we need the Holy Spirit, so that he can strengthen us while we are going through this temptation. And also we need to be determined ourselves pé nínú àdánwò yìí sẹ́, àní mi ò ní ṣubú. Nínú àdánwò yìí sẹ́, mi ò ní sẹ́ Jésù. Ohunkóhun tó lè dé, mo mọ̀ pé ó máa wá, ṣùgbọ́n máa dúró lórí ẹsẹ̀ mi nítorí pé mo mọ̀ wípé Jésù wà lọ́wọ́ ọ̀tún Ọlọ́run tó ń gbàdúrà fún mi lọ́sàn-án àti ní òru pé kí ìgbàgbọ́ mi kó má yẹ̀ kúrò nínú Ọlọ́run. Ẹ̀yin ará nínú Olúwa, àwa tá wà nínú Jésù ní ọ̀rọ̀ yìí ń bá wí. Ẹni tó wà nínú ayé, inú ayé ló wà. Nǹkan kí nǹkan tó lè dé bá wọn, ó ṣubú, ó dúró, kò ní nǹkan kan ṣe níwájú Ọlọ́run. Ṣùgbọ́n fún àwa tá ti jẹ́wọ́ Jésù, Bíbélì wípé dragoni náà padà sí ayé láti bárò àwọn ọmọ rẹ̀ jagun tó ń pe orúkọ Jésù. Àwa gangan ní Sátánì fẹ́ ká ṣubú kí ìgbàgbọ́ wa yẹ̀. Ẹ jẹ́ n parí ẹ̀ báyìí. Ẹ jẹ́ ká rántí pé Bíbélì wípé Ọlọ́run kì í dán ènìyàn wò, ṣùgbọ́n àdánwò a máa wá látọ̀dọ̀ Sátánì láti jẹ́ kí ìgbàgbọ́ wa kó yẹ̀ ká dẹ̀ lè sẹ́ Ọlọ́run. Mo gba Ọlọ́run gbọ́ pé ní ìrìn àjò yìí, Ọlọ́run máa dì wá mú.
Jésù máa ràn wá lọ́wọ́. Àdánwò tó lè dé bá wa, Ọlọ́run á fún wa lóore ọ̀fẹ́ láti lè borí rẹ̀, láti lè dúró níwájú rẹ̀ títí dé òpin. Ẹ jẹ́ kí gbogbo ènìyàn kó bá Ọlọ́run sọ̀rọ̀. Gbogbo ènìyàn kó sọ fún Ọlọ́run pé Olúwa, ní ìrìn àjò yìí, jọ̀ọ́ dì mí mú, jọ̀ọ́ súre fún mi, jọ̀ọ́ tì mí lẹ́yìn, má jẹ́ kí ìgbàgbọ́ mi kó yẹ̀, jẹ́ kí n lórí ọ̀fẹ́ láti lè dúró dé òpin. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa bá Ọlọ́run sọ̀rọ̀.